Ọlọ́run lórúkọ Ẹ pariwo hallelujah.
Shout hallelujah. Number six, when you are in the will of God, it makes you to be a channel of blessing to others.
Wọ́n kẹfà nígbà tó wà ní ìfẹ́ Ọlọ́run. Ilé yóò jẹ́ ká náà jẹ́ orísun ìbùkún fún àwọn ẹlòmíràn nínú iṣẹ́ Ọlọ́run.
In the work of God, there are vessels of honor.
Àwọn ohun ọlá wà.
There are vessels of dishonor.
Àwọn ohun èlò aláìlọ́lá wà.
It is not just that God is using me.
Ó yẹ pé Ọlọ́run lò mí.
What is God using you for?
Kí ló ohun tí Ọlọ́run lò?
May you not be a vessel of dishonor in Jesus' name.
Amen. Lórúkọ Jésù, a ò ní jẹ́ ohun èlò sí àìlọ́lá.
If you will not be a vessel of dishonor,
Tó o bá ní jẹ́ ohun èlò aláìlọ́lá, O gbọ́dọ̀ wà nínú ìfẹ́ Ọlọ́run.
you have to be in the will of God. If you are not in the will of God, God can still use you, but He will use you for dishonor.
Tó o bá sínú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run lè lò ọ́. Ṣùgbọ́n yóò lò ó fún ohun èlò aláìlọ́lá.
When Judas was not in the will of God,
Nígbà tí Júdásì ò sínú ìfẹ́ Ọlọ́run mọ́, Ọlọ́run máa lò ó.
God still used him, but it was not enemy.
Ṣùgbọ́n kì í ṣe sí ipò ọlá.
He used him for dishonor because somebody needs to introduce Jesus.
Ó lò ó fún àìlọ́lá ni. Torí pé ẹnìkan láti fi Jésù hàn.
Jesus must die.
Jésù gbọ́dọ̀ kú.
He must go to the cross.
Ó gbọ́dọ̀ lọ sórí àgbélébùú.
The people can't identify him.
Torí pé àwọn èèyàn lè dá a mọ̀.
Somebody must do that assignment.
Ẹnìkan ló gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí.
And that should be someone that knows Jesus very well.
Tó sì mọ Jésù ló lè ṣe é.
So God used Judas to show them Jesus.
Ọlọ́run wá lo Júdásì láti fi Jésù hàn wọ́n.
But he was used unto dishonor.
Nígbà tó jẹ́
May you not be used for dishonor in Jesus' name.
Amen.
So if your life will be a channel of blessing
Tí ayé yóò bá jẹ́ ọ̀nà sípa ìbùkún nínú ìjọba Ọlọ́run, tí a lò fún ọlá, ó gbọ́dọ̀ wà nínú ìfẹ́ Ọlọ́run.
in the kingdom of God, that you be used for honor, you need to be in the will of God. Number seven, it gives you assurance of heavenly inheritance.
Kókó keje. Eléyìí yóò fún ọ ní ìdánilójú ìpín ti ọ̀run.
If you want to get to heaven, you will have practiced the will of God here on earth.
Tó bá fẹ́ dé ọ̀run, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí.
The Bible says, it is not everyone that calls me Lord, Lord
Bíbélì wípé kì í ṣe gbogbo ẹni tó pè mí ní Olúwa, Olúwa yóò dé ìjọba Ọlọ́run.
will get to heaven. But who are the people that will get there?
Àwọn yóò débẹ̀?
Those that have done the will of my Father.
Àwọn tó ṣe ìfẹ́ bàbá mi.
You too imagine it.
Ìwọ náà wò
Where we are going, the only thing permitted there is the will of God.
níbi tí à ń lọ. Ohun kan tó tá gbà láàyè òun ní ìfẹ́ Ọlọ́run.
So anyone that will be there must has get himself prepared to know how to do the will of God from here.
Ẹnikẹ́ni tí yóò bá sì débẹ̀ gbọ́dọ̀ gbáradì bá a ṣe ń ṣèfẹ́ Ọlọ́run nínú ayé.
Otherwise, even if they say, "Let us welcome you there,"
Bí bẹ́ẹ̀ kọ́ lọ́bẹ̀ ẹ jẹ́ ká kí káàbọ̀ lọ́hùn.
you will be a troublemaker there.
Ó jẹ́ oníwàhálà lọ́hùn.
And so God does not need the second Satan in heaven.
Ọlọ́run sì fẹ́ Sátánì míì mọ́ ní ọ̀run.
So we need to do the will of God if we must get to heaven.
Nítorí náà ní ayé a gbọ́dọ̀ ṣèfẹ́ Ọlọ́run tí a ó bá dé ọ̀run.
Lastly, I'll talk about the purpose expedient to pursue.
Kókó tó kẹ́yìn ni pé ohun pàtàkì tá a ní láti lépa.
If doing the will of God
Pé ní ṣíṣe ìfẹ́ Ọlọ́run
carries this great blessing,
tí ó bá kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìbùkún tó pọ̀ tó yìí, ó ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi
then you will agree with me that is something that worth it for me to pursue.
Ohun tó yẹ ni òkè ló ń lépa.
If the will of God will give me these blessings here on earth,
Tí ìfẹ́ Ọlọ́run yóò bá fún mi ní ìbùkún yìí nínú ayé yìí,
if doing the will of God will take me to heaven at the end of my journey here,
ṣíṣe ìfẹ́ Ọlọ́run tí yóò bá tún mi dé ọ̀run níkẹyìn,
then if I spend everything I have to do the will of God here on earth, then it's worth it.
tí n bá lo gbogbo tí mo ní láti ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí, Àmì ò máa ṣàṣedànù.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
So how can we effectively pursue the will of God?
Bó o ní a ṣe lè ṣe léyìí lọ́nà tó tọ́?
Number one, we need to discover the will of God.
Àkọ́kọ́, òun ni pé a gbọ́dọ̀ ṣàwárí ìfẹ́ Ọlọ́run.
I've told you what the will of God is.
Mo ti sọ fún ohun tí ìfẹ́ Ọlọ́run.
Everything Jesus demonstrated to us
Ohun gbogbo tí Jésù ṣàpẹẹrẹ fún wa nígbà tó wà ní ayé níbí,
while here on earth, that will of God will begin from our new birth
ìfẹ́ Ọlọ́run yóò bẹ̀rẹ̀ nípa àtúnbí wa
and continue as you live a sanctified life.
Yóò sì tẹ̀síwájú bí a ṣe ń gbé ìgbé ayé tí a yà
So if anyone is here, you are not born again,
Bẹ́ẹ̀nikẹ́ni bá wà bí tí ò tí ì di àtúnbí,
take the decision right now and say, "Jesus, save my soul."
gbé ìgbésẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ Pé Jésù gba ọkàn mi là.
That is when the will of God begin in your life.
Tí ìfẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ lórí ayé rẹ nìyí.
May the Lord give you the grace to do so in Jesus' name.
Kí Ọlọ́run kó fún ọ lóore ọ̀fẹ́ láti ṣe léyìí lórúkọ Jésù.
Number one is that you discover the will of God.
Ó wà kọ́ni kókó ṣàwárí ìfẹ́ Ọlọ́run.
Number two, you need to desire the will of God.
Èkejì, O gbọ́dọ̀ fẹ́ ìfẹ́ Ọlọ́run.
Anything called the will of God,
Ohun gbogbo tá ń pè ní ìfẹ́ Ọlọ́run,
it may not be what you desire.
ó lè má jẹ́ ohun tó rọrùn tó fẹ́.
It may not be what you like.
Ó lè má jẹ́ ohun tó fẹ́.
But if you discover it's the will of God,
Ṣùgbọ́n bá ti ṣàwárí ẹ̀ pé ìfẹ́ Ọlọ́run ni,
that is a reason for you to desire it.
ó di dandan pé o gbọ́dọ̀ ṣàwárí ẹ̀.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Jesus said, "If it is possible, let this cup pass over me.
Jésù wípé, tó bá ṣeé ṣe, jẹ́ kí àgbo yìí ré kọjá lórí Má kìí ṣe bẹ́ẹ̀ mi ṣe ń fẹ́ o.
But But not my will, but your will be done.
Ìfẹ́ rẹ ni kó ṣe.
It is not a sin to tell God what you want.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ láti sọ fọlọ́run tó fẹ́.
But if God says, "That is not what I want," it will be a sin for you to say, "No, God, I don't want what you want.
Ọlọ́run bá sọ wípé ó ṣe ohun tí mo fẹ́ nìyẹn, yóò jẹ́ ẹ̀ṣẹ̀ Mi ò fẹ́ ohun tó fẹ́ yẹn.
I only want my own."
Ó tèmi yẹn.
So you tell God what you want and tell God, "Not what I want.
Ṣé ó sọ fọlọ́run tó fẹ́ ni? Ó sọ fọlọ́run. Kì í ṣe ohun tí mò ń fẹ́ o.
Is it what you want for me?
Ṣé ohun tó fẹ́ fún mi ni?
If not, I will willingly drop what I want and I take what you want."
Bí bẹ́ẹ̀ kọ́, Olúwa tí mo fẹ́ ìwọ yọ̀ǹda ẹ̀. Wọ́n sì tẹ̀lé ohun tó fẹ́.
Lift up your hand and say, "Father, give me grace that I will desire only what you want for me."
Olúwa fún mi ní oore ọ̀fẹ́ Kí n lè fẹ́ ohun tó fẹ́
In the name of Jesus.
Orúkọ Jésù.
The Lord will help you in the name of Jesus.
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Number three, we need to decide to walk in it.
Kókó kẹta. A gbọ́dọ̀ ṣe ọ̀nà wa láti rìn nínú rẹ̀.
What we call the will of God
Ó kí la ń pè ní ìfẹ́ Ọlọ́run
will not be imposed upon you.
Kì í ṣe ohun tí a fi tipátipá mú wa ṣe.
What is called the will of God?
Ohun tí a ń pè ìfẹ́ Ọlọ́run.
What is called the will of God? Ohun tí à ń pè ní ìfẹ́ Ọlọ́run will not be something that will be imposed upon you.
Ohun tí a ń pè ní ìfẹ́ Ọlọ́run Kì í ṣe ohun tí a fi tipá mú wa ṣe pé gbọ́dọ̀ ṣe é ni.
It's something you have to decide to do.
Ohun tó gbọ́dọ̀ yọ̀ǹda ara rẹ ní.
God make his will known to every man.
Kí nìdí Ọlọ́run mú kí ìfẹ́ rẹ̀ hàn fún gbogbo ènìyàn.
But God will not force any man to do his will.
Ọlọ́run wà nígbà èèyàn ní dandan pé o gbọ́dọ̀ ṣe é.
So you have to decide it.
Ìwọ ló gbọ́dọ̀ pinnu.
In James chapter 1, when you read from 21 to 25, he said, when you hear the word of God,
Jákọ́bù orí láti ẹsẹ̀ 21. Ó ní pé nígbà tí o bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbé ìgbésẹ̀.
take a decision. Don't be a forgetful hearer.
Má ṣe jẹ́ ẹni tí ń gbàgbé nǹkan.
Make up your mind that everything you heard, you want to do.
Ìwọ pinnu. Ṣé o gbogbo tí mo gbọ́ mo fẹ́ ṣe é.
Don't be like somebody that look at himself in the mirror
Má ṣe dàbẹ́ nǹkan tó ń wo rẹ̀ nínú àwòjíji.
and after turning away from the mirror, he has forgotten the way he looks like.
Nígbà tó padà tán, ó ti gbàgbé bó ṣe rí.
The grace to decide to do the will of God, the Lord will give unto you in Jesus' name.
Oore ọ̀fẹ́ láti pinnu láti ṣe Ọlọ́run yóò fi fún wa lórúkọ Jésù.
Number four, we need to determine to remain in the will of God.
Kókó kẹrin. A gbọ́dọ̀ mú ní dandan pé mo gbọ́dọ̀ dúró nínú ìfẹ́ Ọlọ́run.
There is somebody that does not want you to be in the will of God.
Ẹnìkan wà tí ò fẹ́ kó wà nínú ìfẹ́ Ọlọ́run o.
That is the devil. The Bible says he roam about like a lion,
Eléyìí ni èṣù. Wọ́n sọ pé ó rìn káàkiri.
looking for who to devour.
Tó wà tí ó bàjẹ́.
Even when you make up your mind, "I want to serve the Lord," he will come on your way and say, "No, you are not going to serve the Lord."
Nígbà tó bá tilẹ̀ ti pinnu tó, tó fẹ́ sin Ọlọ́run, yóò tún tọ̀ wá. Kò lè ṣeé ṣe
He will entice you with so many things.
Yóò fi àwọn nǹkan tó tọ̀ ọ́ jẹ.
He will encourage you with so many sinful things.
Àwọn tí ò tọ́ yóò mú wá síwájú ẹ̀ láti ṣe.
But if you have made up your mind to do the will of God, you have to be determined.
Gbogbo wa ti pinnu pé Ọlọ́run tìrẹ nìkan ni. Ó gbọ́dọ̀ pinnu.
Like Joseph did.
Gẹ́gẹ́ bí Joseph.
How can I do this thing and sin against God?
Bóòlù bí ó ṣe ṣe lẹ́yìn. Tẹ̀mí ó wá ṣẹ̀ sí Ọlọ́run.
That is a decision of somebody who has made up his mind to do the will of God.
Eléyìí láti ọ̀dọ̀ ẹnìkan ti ṣetán nínú ọkàn ẹ̀ wípé ìfẹ́ Ọlọ́run lòun ó ṣe.
May the Lord help you in Jesus' name.
Amen.
Then there will be distractions on your way.
Lórí àwọn nǹkan tí yóò fẹ́ pín ọkàn ẹ níyà yóò wà níbẹ̀.
Distractions on your way of the will of God.
Àwọn tó bá mú kó wòye wọ̀ nínú ìfẹ́ Ọlọ́run yóò wà.
You must say no to distractions.
Wọ́n ló gbọ́dọ̀ pé rárá o.
There will be discouragement.
Àwọn nǹkan tí yóò mú kó kárẹ̀ yóò wà lára.
Sometimes you are not happy.
Àkókò wà tó pé inú ẹ̀ ò ní dùn.
And the devil tells you, "What is the essence of serving God?
Sátánì yóò wí pé kí lè tó sin Ọlọ́run fún?
Why don't you curse God and die?"
Yóò fà á tó ṣe kú Ọlọ́run kó kú.
Don't allow any discouragement to take you away from the will of God.
Mo bá gba ohun tó lè mú kó Láti gba kúrò níwájú Ọlọ́run.
Romans chapter 8, 35 to 39.
Róòmù orí 8. Ẹsẹ̀
Say, what shall separate us from the love of Christ?
Yóò yà mí kúrò nífẹ̀ẹ́ Ọlọ́run.
In all these things, we are more than conquerors.
Nínú gbogbo wọ̀nyí, àwa ju aṣẹ́gun lọ.
If you make up your mind to live in the will of God,
Wọ́n ti ṣe ìpinnu ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run.
the Lord will give you grace to stand in Jesus' name.
Ọlọ́run yóò fọ́ ní ọ̀fẹ́ láti dúró lórúkọ Jésù.
Number five, you need to defend the will of God.
Kókó kan ni pé o gbọ́dọ̀ máa jìjà dáàbò bo ìfẹ́ Ọlọ́run.
Anything you know to be the will of God,
Ohunkóhun tó mọ̀ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, jà fún.
fight for it. I'm not saying be violent.
Èmi sọ pé kó o jà bí kò.
I'm not saying exchange blows.
Èmi sọ pé kó bẹ̀ sí yẹ̀ ẹ̀ṣẹ́.
I'm not saying exchange words.
Èmi sọ pé kó bẹ̀ sí sọ̀rọ̀ òdì.
But whatsoever is the will of God, put your feet on ground and see how only the will of God will stand.
Gbogbo tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Wọ́n dúró. Ah, ìfẹ́ Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ ṣẹ.
In Jude verse 3 and 4, the Bible says we should earnestly contend for the faith that was once delivered to the saints.
Ní ìwé Júùdù orí kẹsàn. Pé nígbà gbogbo la gbọ́dọ̀ máa jà fún ìgbàgbọ́ tí a yọ̀ǹda fún Àwọn àyànfẹ́.
In the face of falsehood,
Níwájú èké.
Speak the truth.
Sọ òótọ́.
Praise the Lord.
Hallelujah.
It is better to be divided by the truth
Ó sàn kí òótọ́ pín wa níyà
than for us to stay together with lies.
tó kí a jọ kóra jọ nínú ẹ̀tàn.
It is better the truth scatter us.
Ó ṣe ó dá ó ṣe ṣe kí òótọ́ mú ká túká.
And they say, "Where are all the church members?"
Àwọn ìjọ dà?
Ah, they have heard the truth and they have gone away.
Òótọ́ ló bà lé wọn lọ o.
When Jesus spoke the truth to the people, the people said, "This is a hard thing.
Nígbà tí Jésù sọ òótọ́ fún àwọn ènìyàn, àwọn wípé Àpé ohun tó lágbára lélẹ̀.
Who can bear it?"
Ta ló lè gbá lẹ́yìn mọ́ra?
And the Bible said from that day, many of his disciples follow him not again.
Láti ọjọ́ yẹn lọ, Gbogbo ọmọ ẹ̀yìn ò tọ̀ ọ́ lẹ́yìn mọ́.
Did he run after them
Tó lé wọn ó tọ̀ wọ́n lẹ́yìn wá wọn kiri.
And beg them and say, "Please don't go away"?
Àti láti lọ́ọ́ bá bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́ má lọ.
Do you know what he did?
Ǹjẹ́ o mọ ohun tó ṣe?
He turned to those that stayed.
Àwọn tó dúró tún bá wọn sọ̀rọ̀.
"What are you waiting for?
Kí lẹ̀yin náà dúró fún?
Won't you also go away?"
Ẹ̀yin náà ò ní lọ bí?
And those people said, "Never, we are going nowhere.
Òkúta lọ.
We will stay here.
Ìwọ náà.
Because you have the word of the truth."
Ìwọ nìkan ni Ọlọ́run olótìtọ́.
It is better that truth scatter people than lies gather us together.
Ó dára kí òótọ́ pín wa níyà Èké wá so wá.
May you stand for the truth in the name of Jesus.
Amen.
Lastly, we need to disseminate the will of God.
Ní ìparí, A gbọ́dọ̀ máa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run.
You don't just know the will of God and keep quiet.
Kì í ṣe pé kó o kàn mọ ìfẹ́ Ọlọ́run kó o sì panu mọ́.
You talk about it.
O bẹ̀rẹ̀ sí gbúrò.
You tell others about it.
Ó sọ fún ẹlòmíràn nípa rẹ̀.
That is the reason why we are sent as believers to preach the gospel.
Ìdí nìyẹn tó fi rán wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti wàásù ìyìn rere.
Everything you know in the will of God is not only meant for you, it's not only meant to be kept by you.
Ohun tó bá mọ̀ pé ó jẹ́ ìfẹ́ Kò wà fún O ò ní láti pa mọ́ nìkan.
You need to disseminate it.
O ní láti pín in káàkiri.
You need to tell other people about it.
O nílò láti sọ fún àwọn ẹlòmíràn pẹ̀lú.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Thy will be done on earth, on earth as it is done in heaven.
Ìfẹ́ rẹ kó ṣẹ ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
If that is your prayer every day, if that is what you are living for every day, if that is what all of us are interested in, then I want to congratulate you because we are preparing ourselves for heaven.
Tó bá jẹ́ pé àdúrà ẹ lélẹ́yìí lójoojúmọ́. Pé ohun tó wà láàyè fún lélẹ́yìí. Ẹ̀kọ́ ní gbogbo wa fẹ́ nìyí. Mo fẹ́ kí ọ kú oríire. Torí pé à ń palẹ̀ wa mọ́ fún ọ̀run ni.
But if that is not our goal, we want to have our way.
Wọ́n tẹ́lẹ̀ ò bá jẹ́ ìlépa wa. A fẹ́ wá ọ̀nà tiwa.
We want to follow the people of the world.
A fẹ́ tẹ̀lé àwọn èèyàn.
We want to do things the way they are doing it.
A fẹ́ máa ṣe bá ayé ti ń ṣe é.
We need caution unless we don't want to get there.
A ní láti kíyèsí náà. Àyàfi tó bá fẹ́ dọ̀hún o.
Thy will be done here on earth as it is being done in heaven.
Ìfẹ́ rẹ kó ṣẹ ní ayé yìí bí a ti ń ṣe ní ọ̀run.
Rise up on your feet.
Ẹ jẹ́ dúró lórí ẹsẹ̀ wa.
Are you part of people that want to do the will of God?
Ǹjẹ́ o jẹ́ ọ̀kan náà tó fẹ́ ṣèfẹ́ Ọlọ́run?
Remember, God is not going to impose His will on you.
Tí Ọlọ́run ò ní fi tipátipá mú Yóò kàn ṣàfihàn Ìwọ ló gbọ́dọ̀ ṣàwárí.
He will only reveal it. You need to discover it. You need to desire it.
Ìwọ ló gbọ́dọ̀ fẹ́.
You need to decide for it.
Ìwọ ló gbọ́dọ̀ pinnu Ìwọ gbọ́dọ̀ dúró lórí ẹ̀.
You need to be determined for it. You need to disseminate it to other people.
Ìwọ gbọ́dọ̀ ṣàpínyẹ̀wò.
Say, "Father, help me.
Sọ pé Bàbá ràn mí lọ́wọ́.
Give me the grace to live in your will.
Fún mi ní oore ọ̀fẹ́ láti wà nínú ìfẹ́
In the name of Jesus. Father, give me the grace to do your will here on earth as it is being done in heaven.
Fún mi ní oore láti ṣe nínú ayé yìí bí a ti ń ṣe ní ọ̀run.
In the name of Jesus. Let's pray for the church of God. Father, help us as a church. We will stand only for the truth. We will do only your will.
A ṣe ìfẹ́ rẹ̀.
We will not go in the way of the world. We will not go in the way of Satan. We will not compromise. Father, help us, oh God, to discover your will and to do it in the name of Jesus.
Láti ṣàwárí ìfẹ́
Every enemy of our progress, every enemy working against our work that is preventing us from knowing the will of God, Father, destroy their power in our life.
Gbogbo ọ̀tá ìtẹ̀síwájú wa. Gbogbo ọ̀tá tó ń ṣiṣẹ́ lòdì sí wa. Tó ń dí wa lọ́wọ́ ká má mọ̀. Olúwa run agbára.
Father, destroy their power in our midst.
Agbára wọn láàrin.
In the name of Jesus.
Orúkọ Jésù Kristi.
Pray for your home.
Gbàdúrà fún ilé rẹ.
Lord, in my home, let the will of God prevail.
Olúwa nínú ilé mi. Jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó borí.
As a husband, pray, help me to do the will of God.
Olúwa ràn mí láti ṣe ìfẹ́.
As a wife, Lord, help me to do the will of God.
Ìyàwó, Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe
As a child, God, help me to do the will of God.
Gẹ́gẹ́ bí ọmọ, Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe Níbi iṣẹ́ rẹ.
In your place of work, pray that the will of God be done.
Gbàdúrà kí ìfẹ́ Ọlọ́run.
Father, only your will will stand.
Ìfẹ́ nìkan ni ó
In your business, in your career, Lord, only your will will stand.
Nìkan ni ó dúró.
In the name of Jesus, let us cry unto God concerning our nation, Nigeria.
Ẹ ká kígbe sí Olúwa. Orílẹ̀-èdè Nàìjíríà.
Father, we want your will.
Olúwa fẹ́ kí ìfẹ́ rẹ.
Anybody in power that will not be submissive to the will of God for this nation, Father, remove them from their position.
Gbogbo àwọn tó wà ní Tí ò ní jọ̀wọ́ sífẹ̀ẹ́ rẹ̀ fún orílẹ̀-èdè yìí, Olúwa, yọ wọ́n kúrò ní ipò wọn.
Take the power away from them.
Gba agbára kúrò lọ́wọ́
In the name of Jesus. Anyone in this nation that will not submit himself to the will of God for us in Nigeria, Father, handle them by your power.
Ẹnikẹ́ni lórílẹ̀-èdè tí ò ní jọ̀wọ́ wọn sí ìfẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Olúwa, mú wọn pẹ̀lú agbára.
Handle them by your power.
Pẹ̀lú agbára.
In the name of Jesus. We pray your will will be done here on earth as it is in heaven.
Ìfẹ́ yóò ṣẹ ní ayé.
In Nigeria, your will will be done. In our land, your will will be done. In our church, your will will be done. Lord, help us in the name of Jesus. Thank you, Father.
Ẹ ṣé o, bàbá wa.
If you are not born again, speak to the Lord in your heart.
Tó ò bá tíì di àtúnbí, bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ọkàn rẹ.
Lord, I want to do your will.
Olúwa, mo fẹ́ ṣe ìfẹ́ rẹ.
Save my soul from today.
Gba ọkàn mi là láti òní.
Draw me closer to you right now.
Olúwa, fà mí súnmọ́ ọ̀dọ̀ rẹ.
In the name of Jesus. If you are born again before, you are falling away from Him.
Tó bá ti di àtúnbí, Bó o ti ṣáko padà.
Today you can come back.
Lónìí o lè padà.
Your restoration is the will of God.
Ìmúbọ̀sípò ẹni ìfẹ́ Ọlọ́run.
And say, "Father, help me to do your will as I return to you."
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ. Bó ṣe padà sí ọ̀dọ̀ rẹ.
Are you living in sin?
Ǹjẹ́ ò ń gbé nínú ẹ̀ṣẹ̀ bí?
One sin or the other is overpowering you.
Ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn ló ń dí ọ lọ́wọ́.
Ask the Lord to help you right now.
Bẹ̀bẹ̀ ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Olúwa, mo fẹ́ ṣe ìfẹ́ rẹ.
Lord, I want to do your will. In the name of Jesus.
Jésù Kristi.
Thank you, Father.
Ẹ ṣé o, bàbá.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Day by day, dear Lord, of thee three things I pray: to see thee more clearly, love thee more dearly, follow thee more nearly. Day by day, to see thee more clearly, love thee more dearly, follow thee more dearly. Day by day. Almighty and everlasting Father, we come unto you this afternoon.
Ọlọ́run bàbá ayérayé àti alágbára, wá síwájú yín ní ọ̀sán yìí.
Your desire for us is to do the will of the Father here on earth as it's being done in heaven.
Ìfẹ́ rẹ fún wa ni pé kí a ṣe ìfẹ́ bàbá wa ní ayé yìí bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Lord, we submit ourselves unto you individually.
Olúwa, a yọ̀ǹda fún ọ ní ọ̀kan òjọ̀kan.
We submit ourselves unto you as the church of God.
A yọ̀ǹda fún ọ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run.
We submit our life and our families unto you.
A yọ̀ǹda ayé wa àti ẹbí wa fún ọ.
We submit our nation unto you.
A yọ̀ǹda orílẹ̀-èdè fún ọ.
And all that concerns us, O God.
Àti ohun gbogbo tó ń ṣe tiwa.
Lord, we desire to do your will.
A fẹ́ láti ṣe ìfẹ́ yín.
Give us the grace and help to do so, Lord, in Jesus' name.
Amen. Fún wa ní oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ láti ṣe ìfẹ́ yín lórúkọ Jésù.
Every power that will separate us from the will of God,
Gbogbo agbára tí ó yà wá nípá pẹ̀lú ìfẹ́
Father, destroy those powers in our lives in Jesus' name.
Olúwa, run gbogbo agbára yẹn lórúkọ Jésù.
We have learned of the blessings of the will of God.
A ti kẹ́kọ̀ọ́ ìbùkún tó rọ̀ mọ́ ìfẹ́.
Father, as we remain in your will, all the blessings meant for this world, all the blessings meant for the world to come, Lord, we will not lose anyone in Jesus' name.
Olúwa, bá a ṣe dúró nínú ìfẹ́. Gbogbo àwọn ìbùkún tó wà fún wa. Gbogbo àwọn ìbùkún tó wà fún ayé tó Amen. Olúwa, a ò ní kùnà ìkọ̀kọ̀ níbẹ̀ lórúkọ Jésù.
This word we have heard, help us to live by it and not to be forgetful hearers in Jesus' name.
Ọ̀rọ̀ tí a ti gbọ́ yìí, Olúwa, jẹ́ ká lè máa gbé pẹ̀lú Ká má sì jẹ́ alákọ̀ọ́gbàgbé lórúkọ Jésù.
Thank you, precious Father.
Ẹ ṣé o, bàbá tó ṣe iyebíye.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
Let a living soul shout hallelujah.
Alààyè ké hallelujah.
Very quickly before we close the meeting, you are going to come and place the anointing oil upon yourself.
A tó parí ìpàdé wa ní ṣókí, a ó wá fi òróró kunra wa.
And you are going to believe God that as we are going into the second half of this year,
A sì gbọ́dọ̀ gbọ́ pé bí a ṣe wọ sáà kejì nínú ọdún yìí,
in whatsoever area you have been defeated,
Ọ̀nà tó wù tí a ti borí rẹ̀.
At the end of this year, you are coming out as a winner.
Ní òpin ọdún yìí, ó wà gẹ́gẹ́ bí aborí.
At the end of this year, you are coming out as a victor.
Amen. Ó wà lópin gẹ́gẹ́ bí aṣẹ́gun.
Whatsoever area you have failed before, as we go into the second half of the year,
Ọ̀nà yòówù tó ti kùnà tẹ́lẹ̀. Ó ṣe wọ ìpele kejì nínú ọdún yìí.
the power of the Holy Ghost will make a way for you.
Agbára Ẹ̀mí yóò lànà fún yín.
So as you are placing it upon your head, believe God to make a way for you.
Bí a ṣe ń fi òróró sí orí wa, gba Ọlọ́run gbọ́ láti lànà.
He said, "Forget the former things."
Ó ní gbàgbé ohun tó ti kọjá.
6 months is gone in this year.
Oṣù 6 ti lọ nínú ọdún yìí.
We can't get it again.
A lè rí mọ́.
But the Lord can give you a victory that will make you to remember those 6 months for good.
Ṣùgbọ́n ní oṣù 6 tó kù, Ọlọ́run fún ọ ní ìṣẹ́gun.
And He's going to do it by the anointing in Jesus' name.
Amen. Yóò ṣe é pẹ̀lú ìfòróróyàn.
Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Anointing, anointing Father, it is written
Bàbá, a ti kọ́
that God anointed Jesus of Nazareth with Holy Ghost and with power.
wípé Ọlọ́run fi òróró kún Jésù Kristi pẹ̀lú agbára àti mímọ́.
And he went about doing good.
Ó sì ń lọ káàkiri, ó ń ṣe rere.
Father, by reason of your anointing upon everyone today,
Olúwa, nípa ìfòróróyàn rẹ lórí ẹnìkọ̀ọ̀kan wa lónìí,
the power to do good,
agbára láti máa ṣe rere,
the power to live in the will of God,
agbára láti máa gbé ìgbé ayé ìfẹ́ sí Ọlọ́run,
the power to be a blessing to the kingdom of God.
agbára láti jẹ́ ìbùkún sí iṣẹ́ Ọlọ́run.
Let it come upon everyone in Jesus' name.
Ẹ jẹ́ kó wá sí orí ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
The Bible says it shall come to pass in that day
Bíbélì pé yóò sì ṣe ní ọjọ́ náà
that the burden shall be taken off from your shoulder
pé a ó gbé ìwúwo kúrò ní èjìká wa
and the yoke shall be taken off from your neck and the yoke shall be destroyed because of the anointing.
àti àjàgà kúrò nínú ọrùn wa. Àjàgà yóò sì bàjẹ́ nípa ọ̀rá púpọ̀.
Father, every yoke of sin, every yoke of sickness, every yoke of disease, every yoke of bondage, every yoke of failure, every yoke of disappointment that has tied anyone by reason of your anointing, let the yoke be destroyed in Jesus' name.
Olúwa, gbogbo àjàgà ẹ̀ṣẹ̀, gbogbo àjàgà àrùn, gbogbo àjàgà àìsàn àti àrùn, gbogbo àjàgà ìdè, gbogbo àjàgà ìkùnà, gbogbo àjàgà ìjákulẹ̀ èyí tó lè ti sún ẹnikẹ́ni nípa ìfòróróyàn, Amen. Ẹ jẹ́ kí àjàgà náà kó bàjẹ́ lórúkọ Jésù.
The Bible says, "Is anyone sick among you?
Bíbélì pé ǹjẹ́ ẹnikẹ́ni
Let them call the elders of the church.
Ẹ jẹ́ ká pe àwọn alàgbà ìjọ.
Let them anoint him with oil and pray over him.
Ẹ jẹ́ ká fi òróró kùn ún. Àti gbàdúrà sáláìsàn.
The Bible says the prayer of faith shall heal the sick.
Àdúrà ìgbàgbọ́ yóò wo aláìsàn.
If he has committed any sin, it shall be forgiven him.
Tó bá ti dá ẹ̀ṣẹ̀, á sì dáríjì.
Lord, I pray by reason of your anointing, any kind of sickness, known or unknown, Father, take it away in Jesus' name.
Olúwa, mo gbàdúrà. Nípa ìfòróróyàn rẹ, àìsàn káìsàn tí a mọ̀ àbí tí a ò mọ̀. Amen. Olúwa, mú kúrò lórúkọ Jésù.
The prayer of faith shall heal the sick.
Àdúrà ìgbàgbọ́ yóò sì wo aláìsàn.
I pray by faith in the word of God.
Mo gbàdúrà nípa ìgbàgbọ́ nínú
I pray by faith in the anointing of God.
Mo gbàdúrà nípa ìfòróróyàn.
You that is sick, be healed in Jesus' name.
Ìwọ tó ń ṣàìsàn. Amen. Gba ìwòsàn lórúkọ Jésù.
The power of the Holy Ghost can make a way where there seems to be no way.
Agbára Ẹ̀mí Mímọ́ Ó lè lànà níbi tí ò sọ́nà.
As you go into the second half of this year, every door locked up against you, Holy Ghost, open the door in the name of Jesus.
Bá ṣe wọ sáà tó kẹ́yìn ní ọdún yìí, gbogbo ilẹ̀kùn tí a ti Amen. Ẹ̀mí Mímọ́ ṣílẹ̀kùn lórúkọ Jésù.
Everything that constitutes wilderness in your life, Holy Ghost, give you away in the name of Jesus.
Ohun gbogbo tó ń sọ tí a gbé. Amen.
Everything that constitutes desert in your life,
Ohun gbogbo tó ń ṣe ti ilẹ̀ aṣálẹ̀.
the Holy Ghost give you rivers in Jesus' name.
Amen. Ẹ̀mí fún wa lómi lórúkọ Jésù.
Father, I use this anointing oil as a symbol of the blood of Jesus upon everyone,
Olúwa, mo lo ìfòróróyàn yìí gẹ́gẹ́ bí àmì tó ń ṣe àpẹẹrẹ ẹ̀jẹ̀ Jésù Kristi
upon every family here represented.
lórí gbogbo ìdílé kọ̀ọ̀kan tó wà níbí.
Lord, whatsoever sudden death remaining this year,
Olúwa, ohun tí a pè ní ikú òjijì tó lè kù ní ọdún yìí,
whatsoever affliction, oppression remaining this year,
ohun tó kù gẹ́gẹ́ bí ìjẹníyà bí ìpọ́njú nínú ọdún yìí,
whatsoever disaster, sorrow remaining this year,
ohun tó dàbí àjálù àbí ìbànújẹ́ nínú ọdún yìí,
the word of God says, "When I see the blood, I will pass over."
Ọlọ́run nígbà tí bá rí ẹ̀jẹ̀, yóò ré kọjá.
That angel of destruction, pass over your life in Jesus' name.
Áńgẹ́lì apanirun, Amen. Ré kọjá lórí wa lórúkọ Jésù.
That sorrow and disaster pass over you in the name of Jesus.
Ìbànújẹ́ àti àjálù, Amen. Ré kọjá lórí wa lórúkọ Jésù.
By the power of the blood of Jesus, you are safe and secure.
Nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Amen.
You will live in good health.
Amen.
The remaining 6 months in this year, you will have continuous victory in Jesus' name.
Oṣù 6 tó kù nínú ọdún yìí, Amen. Ìṣẹ́gun láì dáwọ́ dúró la ó ní.
Father, as a church, we receive the anointing afresh.
Bàbá, gẹ́gẹ́ bí ìjọ, a gba ìfòróróyàn yìí lọ́kàn.
Every yoke of limitation over the church of God, let it be broken in Jesus' name.
Gbogbo àjàgà ìdínkù lórí ìjọ Ọlọ́run, Ẹ jẹ́ ó fọ́ túútúú lórúkọ Jésù.
Lord, by this anointing, we speak into this nation, Nigeria.
Bàbá, nípa ìfòróróyàn yìí, A sọ tẹ́lẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà.
Every hold of powers of darkness
Gbogbo ibi tí agbára òkùnkùn ti ń ṣèjọba,
be destroyed in the name of Jesus.
Ká fọ́ wọn túútúú lórúkọ Jésù.
In our life, in our home, in our environment, we will dwell in peace and safety in Jesus' name.
Nínú ilé wa, ní agbègbè wa, A máa gbé ní àlàáfíà àti ààbò tó péye.
As we go into this new week, let your peace and presence go with us in Jesus' name.
Bí a ṣe lọ ní ọ̀sẹ̀ tuntun yìí, àlàáfíà àti ìwàláàyè rẹ kó máa bá wa.
Whatsoever evil the devil have in stock in this week,
Ète tí Sátánì ti ní gẹ́gẹ́ bí ibi,
wherever the evil is, before we get there, Lord, cancel it in Jesus' name.
níbikíbi tí ibi yẹn bá wà, Amen. Ká tó débẹ̀, Olúwa fagilé.
Wherever that evil is hiding, before we get there, Lord, locate it and destroy in Jesus' name.
Níbi tí ibi yẹn pamọ́ sí, Ká tó débẹ̀, Olúwa ṣàwárí ẹ̀ kó run túútúú.
Lord, by reason of your anointing, every lack can be met.
Olúwa, nípa ìfòróróyàn yìí, gbogbo àìní la lè bá pàdé.
Lord, as that woman that lack went to the prophet
Gẹ́gẹ́ bí obìnrin tó ṣaláìní ti tọ̀ wòlíì lọ,
and her financial difficulty was taken away
a sì mú wàhálà tó bá ìṣúná àmú kúrò.
by reason of your anointing, Lord.
Nípa ìfòróróyàn Olúwa.
Everyone facing turbulent time financially,
Ẹnikẹ́ni tó ń dojúkọ àkókò tí ò
everyone whose business has collapsed,
Gbogbo ẹnikẹ́ni tí okòwò ẹ̀ ti dojú dé.
everyone whose hope is lost in business,
Gbogbo ẹnikẹ́ni tó ti sọ ìrètí nù ní ti okòwò.
by reason of your anointing, Father, let there be a restoration in Jesus' name.
Nípa ìfòróróyàn Olúwa. Amen. Jẹ́ kí ìmúbọ̀sípò dé olórúkọ.
Let there be a lifting in Jesus' name.
Jẹ́ kí ìgbésókè ó wá lórúkọ Jésù.
People of God, I pronounce you are blessed in Jesus' name.
Amen.
Father, we give you all the glory.
Bàbá, fi gbogbo ògo fún yín.
Father, we give you all the honor.
A dá gbogbo ọlá padà fún yín.
Glory be to your name, O Lord.
Ògo ni forúkọ yín, Olúwa.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
Shout the loudest amen.
Tó ga jùlọ.
Put your hands together for the Lord.
Ẹ jẹ́.